Ẹ káàbọ̀ sórí ètò Lady K. A kú ọlá Jímọ̀ èní, adẹ̀túnkù ọdún èní. Èní ní Good Friday. Gbogbo ẹ̀yin mummy, daddy Christian, mo kí gbogbo yín ní gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àti máa wò mí. Ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Now, Senator àti bàbá Tinubu, ìkan lára àwọn senator Nàìjíríà, òun ló kígbe bẹnu, ó gbé wa débẹ̀ débẹ̀. Tí wọ́n bá ní èèyàn gbéyàn débẹ̀, in fact, máa gbé wa débẹ̀. Ọ̀rọ̀ jáde, bàbá Tinubu fèsì. Òun ni mo wá fẹ́ ká jọ wò. Mo fẹ́ kí gbogbo èèyàn ọmọ Yorùbá, gbogbo èèyàn ọmọ wọn Nàìjíríà tí ẹ ní, mo fẹ́ kẹ́ bá mi tẹ́tí lóko, kẹ́ bá mi gbọ́ gbogbo nǹkan tí màá sọ, kẹ́ wá wò sí gbogbo awareness tá a máa ń create. Tí ìyàtọ̀ bá wà bẹ́ẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, máa pariwo Jésù, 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 Jésù. Kí ló kan Jésù kan tó wà ńlẹ̀ lẹ́yìn ká wá bí ẹ̀ṣọ́ ààbò ṣe máa ṣe kiri, bó ṣe máa wà ní ilẹ̀ wa? Tá a bá sọ fún yín wípé àwọn kan wà nínú Nàìjíríà yẹn, pàápàá nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n rí ohun tó ṣẹlẹ̀, wọ́n dákẹ́ ni, wọ́n sọ̀rọ̀. Òun rèé o. Ẹ já ọkọ̀ jọ gbọ́ fídíò yìí, kí wọ́n bá mi ṣí ẹ̀ ohun tí bàbá Tinubu fi fèsì lórí gbogbo awuyewuye tó wà ńlẹ̀, lórí gbogbo àwọn tó pa ní Jos, àtojúkun ẹ̀pà ojúkun èrè tí wọ́n pamọ́ yẹn lọ́wọ́ gédé Ọlọ́run. Ohun tí bàbá Tinubu fi fèsì, gbogbo ẹ̀ la máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ bá mi ṣí ètò, ẹ jẹ́ àjọ wo ètò yìí. Ó yá, gbóhùn sókè. Ẹ bá mi máa ṣí ẹ o.
Community police, they are not the solution to our problems.
Ṣé ẹ gbọ́?
Let us be honest to ourselves. It is failure of leadership. The president is the solution to this problem. It is time for the president to act now. The country is going down. If you look at the social media everywhere, drums of war, civil war is gradually moving. You see Muslim clerics, Christian clerics preaching hatred. You see people talking about tribes anyhow. Garbage in, garbage out. If you put an incompetent person to head a place, it will not bring good result. So why are we giving people if we know there is no good result there?
Simple style.
So, Mr. President, is it the dividend of democracy that we are talking about? Killings every day? What kind of a country is it? What is the value of human life in Nigeria? What is the value? We should ask ourselves. Killings are taking place everywhere. We don't care. It is the primary responsibility of government protection of life and property. The APC convention, the police mobilizing 5,000 people in the place that is no more than 5 hectares. They are deploying helicopter. Throughout the killings in Plateau, did they deploy any helicopter? Did they deploy 5,000 policemen? How many policemen? How many hours did it take?
Ṣé kí kò tẹ́ gbọ́ yìí, fíìmù tó máa dùn gan ni o, àbára láìsẹ̀.
They say we are against government. What is against the government? If government is not doing the right thing, we will continue to talk. It is time for the president to act. He should sack the people that are not competent. He has said it so many times. There are some people that are not competent. Today, a lot of injustice taking place in Nigeria and we are keeping quiet. We must address this insecurity. If we don't address it, we will wake up one day and we'll see civil war, or we'll see everywhere is blocked and people are being killed. We can continue to come here and be reading motions, passing resolution, 1 minute prayer, take emergency. These are the things that we've been doing for more than 2 years. What is the solution? The solution is on the table of the president. And it is time for him to act. Anybody can be a victim of what is happening. That is my route. I always go to Bauchi through that road. And I don't even carry much security men. So anybody can fall victim of what is happening. Mr. President, the amount of energy, the amount of resources our security agencies are deploying on politicians is enough to solve some of these problems. The kind of resources, the kind of people they are putting on politicians is enough to solve these problems. If it was political rally, Some people that are not competent surrounded the president and they are giving him wrong advice. Wrong. Some people that don't even mix with people. Some people that are cooled down somewhere in the small place. They don't listen to people. We are representative people. We always listen to the people. They call us. They tell us what is happening. Some people, you don't even have access to them, and they are the one advising government on what to do. We will continue to have this problem. And if this thing is a democracy we're craving, I have no this thing. I can one day stand here and resign. Or I can put up anything. There is no, what is the dividend? Every day, this thing. Mr. President, as a solution to this, we must place value for human life. Even if it is 30 million, even if it is how many, so that once they kill somebody, the government has to pay that money. Maybe if they look at the amount of money they are going to be paying every day, I think it will make the government to sit up. In Zamfara, just yesterday, about 40 people, this thing. If you charge the government to be paying 50, 50 million for each soul, I think the government will wake up.
Eh? Yóò gbọ́.
We can't continue. Our people are being killed every day. They are being buried like garbage. You look at the people in the hospital, they are there, left on their own.
Ẹ bá ṣe ẹṣọ yìí o.
So what is the
Ẹ bá ń ṣe bá fi wọ́n gbòòrò ayé o.
What is the value of human life in Nigeria?
Àwọn fẹ́fẹ́ àdìrẹ.
And every day, we keep seeing herdsmen, Fulani, everything they call it. Arrest the people. The work of the security is not even mobilizing. It's to prevent these things. It's not about telling us that after crisis you have mobilized something. It's not the work. So we are here every day. We bring motion, we bring things. It is time everything is on top of the president table. A lot of things are going on and he has to take action. If he doesn't take action, these things will continue to take place. This thing is something that we can solve. We have people that can solve this problem. But because of hypocrisy, because they don't have godfathers, they are being relegated to nothing. Today you see the police, police are demoralized, no discipline in the police because you create a special promotion that you keep promoting people that are giving money, people that are close to politicians, people that are close to you. Whereby some people are there in Maiduguri fighting Boko Haram, fighting so many things. Even their allowances are not paid. Somebody is sitting in the office every month. You are giving him special promotion, giving money. Without the police, we cannot achieve anything. No country will progress under democracy without the police. And there is no discipline there. The morale of the officers totally down. There was an officer that called me. He said because of that special promotion, he felt like joining Boko Haram. He said that is what he felt. And another policeman that met, there's another policeman that met Senator Na'Allah. What he told Na'Allah, you can confide on that Na'Allah because of this injustice that is taking place. A lot of injustice is taking place in the country, and we are not addressing it, and we are thinking that we have positive result. It's not possible. We are not the only country that have God. Every other country, they are praying to God.
Summer.
Other country, every other person, they have God. We should do the right thing. We can't be blaming God. This will happen. We say, "God, God." Prayer will not solve the problem, but we have to do the right thing. If we don't do the right thing, we'll continue. Unless we don't care with our people. You can hear the narratives of the DSP when he was talking about the American citizens. If one American dies, either in war front or anywhere, they will spend anything to go and get that dead body. They can spend anything. They can protect it anywhere. He doesn't have to be in that country, any country. They will move there to protect their person. Do we do it? Instead, even the people that are doing the right thing, we want to eliminate them. We want to seal their mouth. Which kind of country is this? We have to do the right thing. If not, I see no reason why we continue to be talking about democracy when there is no democracy. The democracy is about respect to Of law, to the constitution. Do we do it? Do we respect the constitution? Do we respect the rule of law? Do we do it? So which one are we practicing? Why are we sitting here? Is it that all of us, we don't have work to do apart from this? We should try and form any kind of government that want to, but the democracy is not working. It's not working. If this is democracy, then it's a shame. This is not democracy. Democracy is something that at least the people will be protected. People are not protected now.
A sọ pé Nàìjíríà ti
Mr. President, I just have to just sit down. It's not about passing resolution. It's about acting on those resolutions. The people surrounding the president should not look at the National Assembly. Even if they don't want us, let them look at what we are saying. Let them implement the good, good thing. You can decide to say you don't like me, no problem, don't like me. But the thing, if what I'm saying makes sense, do it. Do it. And this is the result of what is happening. This is the result. Because of few individuals, we have compromised democracy, we have compromised our security. We have compromised everything.
Ẹ bá mi share. Ẹ jọ.
When people make statement to say, "Ah, do this, do this," they will say it's enemy. Anybody now giving his own advice to the government, before you know, they say you are an enemy to the government.
Ẹ bá mi share show.
Is democracy not a government that people will advise? Because it's a representative government. It's government represented by everybody. We have every right when we're sitting. And when you are there, it's just like football. If you are inside, you will not see the mistake, but somebody that is outside will see the mistake, and that is the time maybe he will provide solution for you. So they are there. They will not see the mistake. Is it everybody that will get to the villa, or is it everybody that will get to the executive to tell them? This thing that we are doing in the National Assembly that cannot solve the problem. 18 months ago, I said the killing will continue. And if they don't act, the killing will continue. It's bad. It's very bad. We are not safe. If you think that maybe you are moving with a siren, you are moving with a policeman, if they block it, you will be surprised the security men that they are protecting you, they will be the first people to run and leave you.
Ṣé gbọ́rọ̀?
They will be the first to leave you.
Ẹ wò títọ́.
So we are not safe. We should try and communicate and do the right thing. Thank you very much.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi,
State police, community.
Ẹ gbọ́ nǹkan tí màá yìí sọ. Ṣé lọ́rọ̀ tó wà lè sẹ̀, ó máa loud. Ọ̀rọ̀ tí màá yìí sọ, máa mention àwọn point kan point kan nínú àwọn ọ̀rọ̀ tó sọ. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí. Máa yìí ní point àkọ́kọ́, ó sọ̀rọ̀ nípa 5,000 security. Ah, Yorùbá tiwa ti bá wa Nàìjíríà. Máa tún wá sọ̀rọ̀ nípa 50 million, wípé bóyá nísìn tí wọ́n bá ti pa èèyàn kan, kí ìjọba fún àwọn ẹbí ẹ̀ ní 50 million, pé bóyá tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, olórí á wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà ńlẹ̀. Gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀ á ṣe kí ni, á dópin. Ṣẹ́rí àwọn ọjà tí mo bá ti display ìtẹ́ bá ti like, ẹ screenshot ẹ̀ kẹ́ send ẹ̀ sí mi WhatsApp. Ṣẹ́rí àwọn fìlà yìí, mo kàn fẹ́ ṣòwò ní colour colour tí mo ní. Mo láwọn another design tó yàtọ̀ sí àrólé Oòduà yìí. Àrólé Oòduà lélẹ̀ báyìí, ẹ rí bó ṣe rólé yẹn ẹ. So àrólé Oòduà lélẹ̀. So mo fẹ́ ṣòwò aláwọ̀ colour yẹn now. Máa yẹn ní kó máa fún èèyàn kọ̀ọ̀kan tí wọ́n bá ti pa ẹbí ẹ̀, kó máa fún ní 50 million. Ó ní bóyá tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, bàbá Tinubu máa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bóyá wọ́n á wá solution ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, because èèyàn tó kó security gan dání. Ó tó ní máa sọ ọ́, this senator, mo gbé fún, oh, mo gbé fún senator tó sọ̀rọ̀ yìí. Ó ní àwọn táwọn kó security rì, ó ní tí àwọn ò safe. Ó ní because tó bá attack àwọn lójú ọ̀nà, security gan ló máa kọ́kọ́ sálẹ̀. Ẹni tó protect àwọn táwọn òbí àwọn ti rí security, ó lóun ló kọ́kọ́ máa ṣe kiri, ló máa kọ́kọ́ nà pápá bora, which is truth. Kò sí rọ́bẹ̀ kí Boko Haram kọ́ dènà ní bàbá Tinubu lè ní. Example ni o, mi lọ́ máa dènà dè wọ́n, mo fi ṣe example ni o.
Tó bá dènà de president of Nigeria lẹ́ni, gbogbo security yẹn sá lọ. Ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, wọ́n sá lọ, wọ́n jápa. Tí àwọn àtìláwí, ẹ wo fìlà bó ṣe fine. I love this colour. Mo láwọn fìlà ní colour lóríṣiríṣi. Tí wọ́n bá dènà de bàbá Tinubu lẹ́nìí, wàláì tàláì súnmọ́ bíláì làzíláwà, àwọn security máa sá lọ. Ṣé wàá mọ reason tí inú ṣe bí senator? Ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ, bàbá Jàgàbá, èmi abáyé sòótọ́ ọ̀rọ̀, ìkànnì yìí ẹ̀dá ẹyẹ yọ. Èmi Lady K ní ìkànnì bàbá Tinubu, bàbá Tinubu ò dáa. Màá sọ reason tí mo fi sọ bẹ́ẹ̀, máa sọ fún yín. Wọ́n ń pa wọ́n lógúnlógún, wọ́n pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n pa a lot of innocent people ní just. Bàbá Tinubu bọ́ síta. Mo fi program yẹn ṣe live program lánàá. Bàbá Tinubu bọ́ síta, bàbá Tinubu sọ wípé àwọn máa make sure pé irú ò ní ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà. Mo wá sọ fẹ́ yẹyọ, mo ní ẹ jí, ẹ má sùn, irọ́ ló bá dé. Ẹnu pẹlẹbẹ náà mo fi sọ kẹlẹ mo bẹ ṣe máa bú mẹ́yẹ APC. Mo ní irọ́ ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa yín lọ́sọ fún yín yẹn. Bó ṣe ṣèlérí nìyẹn, epo máa gbọ̀pọ̀, oúnjẹ máa wà, owó máa wà, kíní kan máa ṣẹlẹ̀. At the end of the day, pàbó ló já sí. Àṣé wọ́n tẹ̀ ní tìjẹ́ kí n kó famílẹ̀ Lady K. Wàláì bí yóò yí mi, mo yíra mi. Ẹ bí yóò ṣe kiri, bí yóò yí mi, mo yíra mi. Mi tí sọ̀rọ̀ kò tí pé 24 hours, wọ́n ju write up bàbá Tinubu síta. Nǹkan tó bí senator tẹ́ ẹ̀ wò tó bí nínú nìyẹn. Senator tó sọ̀rọ̀, nǹkan tó bí nínú nìyẹn. Ẹni kí ni wọ́n sọ? Bàbá Tinubu làwọn máa lọ ṣe CCTV camera 5,000 sí just for security. Ṣé CCTV yẹn ló máa protect àwọn tó wà ní Jos tí wọn ò fi ní pa wọ́n mọ́? Òun ló fà tí màá yẹn fi ń sọ̀rọ̀ 5,000 secure CCTV camera wípé, yeah, who does that? So gbogbo promise wípé, ẹ jẹ́ kí n tẹ̀ tún play ẹ̀ fún yín case ẹ̀yin tẹ̀ bá wo live show tí mo ṣe lánàá. Mo bọ̀. Gbogbo promise wípé security máa wà, kíní kan máa ṣẹlẹ́dẹ̀ nípa kan ṣẹlẹ̀ yìí. Tẹ́ bá ń pè mí láti Nàìjíríà, mi ní pick call yìí. Ọ̀rọ̀ àwọn ará Nàìjíríà ti sú mi. Òun mo ṣe wo call tó wọlé sí tí mo ignore. Anybody from Nigeria, ẹ má bínú, mi ní pick call yìí. Ẹ ó ti sú mi, mi ò lẹ́mìí ẹ̀, mi ò fẹ́ mọ ohun tẹ́ torí ẹ̀ pè mí sí láti Nàìjíríà. Mi ní pick call yìí ẹ because ẹ̀yà ará Nàìjíríà ò ní bá mi rajà. Òun ni ẹ wá gbọ́ fídíò yẹn dà, fídíò yẹn dà, gbogbo gbé sí. I keep it somewhere. Bàbá Tinubu ní láti máa sọ wípé àwọn máa make sure wípé security wà, wọn ò ní pa anybody mọ́ ní Nàìjíríà. Mo wá dà mo lẹ́yìn èèyàn, ẹ má fọ́ o, ẹ jí, ẹ má sùn o, irọ́ ló bá dé. Tẹ bá gbọ́ pé lórí irọ́, fídíò náà ni ẹ jẹ́ play ẹ̀ kẹ́ gbọ́, kẹ́ wá wo ohun tí bàbá Tinubu padà ṣe. Ẹ lè mọ̀ wípé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ní gbogbo Nàìjíríà politicians kà ní wọ́n. Ẹ gbọ́ mi, ẹ lè mọ̀ pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ní gbogbo Nàìjíríà politicians, ọ̀dájú ni wọ́n. Tó bá fi life ẹlẹ̀ fún wọn, wo wọ́n á fi ẹ́ ṣe kíni, wọ́n á fi ẹ́ break record tó fẹ́ break láyé wọn. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbọ́ lẹ́yìn tí bàbá Tinubu lọ sí Jos, tó lọ promise àwọn èèyàn níbẹ̀ pé Nàìjíríà o, ẹ lọ fọkàn balẹ̀, wọn ò tún pa èèyàn mọ́ ní Nàìjíríà. Ẹ gbọ́ mi, wípé wọn ò tún pa èèyàn mọ́ ní Nàìjíríà, ẹ lọ fi ọkàn balẹ̀, tí gbogbo wọn pàtẹ́wọ́, "Olúwa ó ṣé o." Ẹni kí ni bàbá Tinubu padà sọ? Bàbá Tinubu ní ọmọ ara CCTV camera 5,000. Nǹkan tó jẹ́ kí inú bí senator yẹn tó fi sọ̀rọ̀ nìyẹn pé sọ̀rọ̀ lélẹ̀, kí ni 5,000 CCTV camera fẹ́ ṣe? Ṣé ẹni tó dé sí tó pààyàn, ṣé CCTV camera ló máa stop ẹ pé má pa ẹni tó ń pa ìmọ̀? Ṣé CCTV camera ló máa protect èèyàn? Òyìnbó gan tó ní CCTV camera nulẹ̀, wọ́n wọnú yàrá ẹ̀ lọ bá wọn gun pa síbẹ̀, wọ́n ṣe oríṣiríṣi fún wọn. Ká má wá sọ Nàìjíríà. Ẹjọ́ torí tọlọ́run, gbogbo face àwọn Boko Haram tó wà ní DSS custody, ṣé wọ́n ti rí wọn mú? Ṣé wọ́n ti rí wọn mú? Níbi tẹ́ máa sọ pé òkè wọ́n ti rí face àwọn tó wá ṣiṣẹ́ ibi ní iye àdúgbò tí wọ́n fẹ́ ra CCTV camera sí, wọ́n ti rí wọn mú o, For that reason o, kò séwu lóko. Ẹjọ́ ṣó máa work? Nígbà tí wọ́n lọ kó àwọn èèyàn ní church CAC Elékuru, ṣe rántí? Ẹ bá ń ṣí ẹ, tẹ bá rántí, ẹ máa kọ comment, ẹ bá ń like ètò. Nígbà tó lọ kó àwọn èèyàn ní church Eléruku ní Ìlọrin, ṣe mọ̀ pé àwọn people yẹn gbé kinní yẹn sí live, tí a dẹ̀ ń wo ojú àwọn Boko Haram tó wọnú church yẹn lọ, tó lọ kó àwọn èèyàn 30 something bí 40 something? Ẹ bá mi bí Federal Government of Nigeria wípé ṣé iṣẹ́ CCTV, iṣẹ́ tí CCTV camera tó máa ṣe, ṣóun kọ́ ni live program ìjọ yẹn ṣe níjọ́ tó lọ kó wọn ní church Eléruku? Gbogbo àwọn tí àwọn Boko Haram tí wọ́n ṣó ojú wọn nígbà tó lọ kó wọn nínú church CAC Eléruku, níbi tí gbogbo wọn ti ń jùdí sọ́nà lọ́wọ́, tí Boko Haram wọlé tó lọ kó wọn níbẹ̀, gbogbo àwọn Boko Haram yẹn tí wọn ò mọ̀ pé wà live tójú wọn ṣò yẹn, ẹ bá bí Federal Government of Nigeria pé ṣé wọ́n ti arrest wọn? Because federal government sọ fún wa sí wípé CCTV camera ní security. Láì ó yẹ kí èèyàn máa gbé bàbá Tinubu ṣépè ní, ṣùgbọ́n mi ò lè ṣépè torí àgbàlagbà ni wọ́n. Pẹ̀lú nǹkan tó sọ yìí, èpè burúkú burúkú ni bàbá Tinubu deserve. Èpè, àwọn èpè àyágbáyàmúyàmú, èpè, àwọn èpè tó bad baddest. Wàláì, nǹkan tí bàbá Tinubu deserve ni pẹ̀lú nǹkan tó gbé fún wa yìí. Ẹ wo colour yẹn, ẹ wo bó ṣe fine. Now ẹ jẹ́ ká jọ gbọ́ bí bàbá Tinubu ṣe promise. Mo láwọn fìlà ipò ní colour colour lóríṣiríṣi. Tẹ bá fẹ́ black ẹ̀ náà ó wà, tẹ bá fẹ́ white ẹ̀ ó wà. Ẹ wá gbọ́rọ̀ látẹnu bàbá Tinubu.
That this experience will not repeat itself. I take her, for example, Favor Rhoda.
Powder blue.
I know the pain. I see how on the video you held on to Ayuba and the pain and agony in your heart. But it's only God. It's only God who can give you joy and comfort. No amount of money can pay all of you back. Yes, as government, we will try our best to comfort you, to work with you. The best solution is for just to be just.
Navy blue náà wà. This is navy blue.
The one that people like us grew up to know.
Fine, fine colours navy. Ẹ tún wo colour eléyìí náà, ẹ wo bó ṣe fine. Yàtọ̀ sáwọn design, mo láwọn fìlà tó pọ̀ gan o, mo kàn fẹ́ display àwọn colour àwọn eléyìí ni. Now ẹ gbọ́ nǹkan tí bàbá Tinubu sọ. Bàbá Tinubu ní, "I promise this is will not happen again." Ẹ wá gbójú ayọ̀ sókè, kẹ wá wò nǹkan tí bàbá Tinubu fẹ́ fi parí ọ̀rọ̀ nílẹ̀. Ní bàbá tó promise yìí wípé, "I promise this will not happen again," tí a ti ẹ̀rọ bóyá ṣe lọ́dẹ̀ máa ṣe kíni, lọ́dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tó ní agbára, bí security ṣe máa wà, bí gbogbo nǹkan ṣe máa ṣe kíni, bó ṣe máa yàtọ̀, bẹ́kú ṣe máa ké bí eku, tẹ́yẹ máa ké bí ẹyẹ. But instead of that, kí ni bàbá Tinubu wá sọ? Ẹ gbójú sókè, ẹ wò lójú screen, òun lẹ ń wò yẹn. Ìbínú yẹn lẹ́yìn lára senator tó sọ̀rọ̀ yẹn ló fi ní pòkè sí ìṣẹ́fẹ́ ra 5,000 CCTV camera. No, ẹ wo gbogbo justice bó ṣe tóbi tó. Ah, Nàìjíríà, Ọlọ́run, mo regret pé ó dábì sílùú Nàìjíríà. Wàláì, mo regret pé ó dábì sílùú Nàìjíríà. The most shame shame country all over the world is Nigeria. Nigeria is the most shame country. Our politicians are the most useless animal politicians in the whole world. Ẹgbẹ́ kẹ́kọ̀ọ́ ọ̀bẹ kẹ́ ṣí ẹ̀ káàkiri. Wọ́n pa àwọn ènìyàn, Wọ́n pa ọmọ, wọ́n pa gbogbo ẹ̀. Èló ló fẹ́ cost Nigerian government láti fi build security sí Nigeria? But Baba Tinubu can go there and promise them it will not happen again. After that promise, what is the next step? 5,000 CCTV camera. 5,000 CCTV camera. Is it CCTV camera that will protect you? Is it CCTV camera that will stop those bandits from shooting you? This is a question. Ẹ bá mi ju program sínú inú group àwọn APC, because mo fẹ́ sọ̀rọ̀ sí APC. APC tó bá sọ wípé party tó yẹ kọ́ lọ́run kó parẹ́, káyé má gbúrò ẹ̀ mọ̀, APC ní ẹranko nìyí. Mi ò sorry láti sọ eléyìí because I'm a mother too. I know what it takes láti fi build ọmọdé level tí woman yẹn build ọmọ ẹ̀dẹ́. Wọ́n pa títí wọ́n pa láboyún. Ẹ wá lè máa ra CCTV camera. So the problem of this killing that we are facing in Nigeria now is 5,000 CCTV camera. President Bola Ahmed Tinubu, I'm not sorry to use this word. You are animal, sir. Ẹranko ni yín, sir. Ẹranko òun ni yín, sir. Fún nǹkan tẹ́ sọ yẹn. Ẹranko òun ni yín, sir. Ẹ máa gbọ́ mo ti ní mi ní buyín mọ́ láti gbà ẹ mi ò dẹ̀ buyín náà. Kan tó ń ká mi lára ni mò ń sọ because I'm also a mother. 5,000 CCTV camera ló máa protect Nigeria. Kò sọ̀rọ̀ mọ́, ẹ wá rajà, because tí bá ní kí n máa continue máa ṣe analysis lọ, àwọn tí ò yẹ kí n sọ máa sọ. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé inú bíbí kò mọ̀ pé lówó òun ò lágbára. Mi ò lágbára, mi ò ní nǹkan kan, ṣùgbọ́n tí ìbínú bá dé, bó bá ṣe wá ni mo ṣe máa bínú bí tó pé kí ni ìkà làwọn people wọ́n yàn wá jẹ, wọ́n yàn wá jẹ. 5,000 CCTV camera. Bàbá Tinubu, àwọn tó bá ti pa, ẹ máa fún wọn ní 50 50 billion. Ẹ máa fún each each person tó bá ti pa, bí nǹkan tí senator yẹn sọ, ẹ máa fún wọn ní 50 50 billion. I think that one will better. Ẹ máa fún wọn 50 50 billion. Ìkànnì yìí ẹ̀dá ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ọmọ tòdò ọ̀yà kì mọ́lẹ̀. Ẹni bá rí yá sọ pé bó ṣe ń pa àwọn ènìyàn ó dùn yín, á nínú yóò dùn sí i. Ṣé CCTV camera ló yẹ kẹ́ ṣe? Ṣọ́wọ́ CCTV camera lélẹ́yìí? Ṣé CCTV camera ló fẹ́ bá wa protect ní òní jẹ́ kó yìí wá níbọn? Ṣé CCTV camera ló máa dẹ̀mí àwọn tó ti kú padà? Bàbá Tinubu, ìkànnì yín o. Mo dẹ̀ like yín lẹ́nu gọ́mẹ̀ntà ju gbogbo ìtọ́wọ́ tẹ ló ń gbé wá yìí lọ. Mo like yín, ṣùgbọ́n màá sọ tọrọ o. Tí bàbá mi bá ṣe ohun tí ò dà wá láì máa fèsì wọn, máa kúkú tiẹ̀ mọ̀ nínú ẹbí, torí ẹ̀mí ò ṣe ní ìyá, mi ò ṣe ní bàbá sápá tára lọ́rọ̀ ti tèmi. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ wá àwọn fìlà yìí. These are beautiful, beautiful colours. Àwọn colour yẹn gbà kí wọ́n mú yes. Ẹ wo bó ṣe dúró re lọ́ọ̀kan. Wọ́n máa rò bí gèlè lẹ́wọ́ ni wọ́n ní mọ̀ pé fìlà ni. Kẹ wá select wọn lóríṣiríṣi colour, kẹkọ̀ọ́ ra máa fi rock ẹ̀. Navy blue wà, sky blue wà, white wà, ashes wà, brown wà, coffee colour wà, pink wà, red wà, gbogbo colours. Owó nìyí, owó ni, owó pọ́kú ni mo ta. Ẹ̀yin tẹ́ bá rà láti Amẹ́ríkà, ẹ̀ ní sanwó shipping, ọ̀fẹ́ ní shipping bá dé. So mo láwọn fìlà lóríṣiríṣi. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ yàtọ̀ sí fìlà, ṣẹlẹ́ṣọ tí mo wọ̀ yìí, gbogbo yín náà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọkàntọkàn, ẹ máa mà àǹkárá tí mo wọ̀ yìí. Ẹ àǹkárá ta fi sí òkú màmá ìyàwó bàbá Akíntóyè, òun làǹkárá yìí. Èmi ṣẹ́ra yìí àti wọ tèmi ni. Now, èyí tí a bá wá like style, bó ṣe jẹ́ simple style, mo láwọn style lọ́wọ́. Kì í ṣe àǹkárá ilé yìí o, but style, I'm talking about the style. Very simple style, kò gara, kò pariwo jù, ó rọra wà normal. Owó ní. Look at it, ẹ̀yin ìyá mi, ó fine ìbàjẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn style tó pariwo dáadáa lẹ fẹ́, tó mú yes, ẹ mo láwọn style báyìí náà tó pariwo dáadáa, tó mú yes, tó pariwo, mo ní wọn lọ́wọ́. Bákan náà, àwọn aṣọ summer wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo native fún summer, àwọn aṣọ tẹ́ lè fi lò fún summer, ó wà. Mo láwọn three quarter ṣòkòtò, mo láwọn búbù. Ẹ jẹ́ turn camera mi kí n fi wọ́wọ́ yìí. Ẹ jẹ́ sáré turn camera. Búbù, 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 búbù. Ṣé ti rí tẹ́ ẹ̀ wò yẹn?
Three quarter ṣòkòtò nìyẹn. Ah, ṣó ṣò dáadáa báyìí? Wọ́n dà pé kò ṣò dáadáa, but anyway ṣá, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn náà. Mo bọ̀, camera mi, let me clean it. Ẹ ti rí èyí tẹ́ ẹ wò yẹn. Ó ti ṣó dáadáa báyìí. Eléyìí tẹ́ ẹ wò yìí sí, kíní ni? Àdìrẹ búbù ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Àwọn aṣọ wà lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi nínú showroom wa bẹ́ẹ̀ náà, àwọn sábà bẹ̀. So àwọn aṣọ wà lóríṣiríṣi lọ́lọ́kan-ò-jọ̀kan. Àwọn èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K, I'm available. Tó ẹ̀yin tẹ́ bá wá need àwọn big big lace, àwọn fine fine lace, fine fine style, ó ẹ̀ṣẹ̀ dé ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́ àwọn èèyàn tó sanra, mo display àwọn lace kan lórí live show lánàá. They are all beautiful and I have size 18, I have size 16, I have 14. Àwọn lace yẹn fine, ó dẹ̀ come with inner, kì í ṣe aṣọ tó máa ṣe yín lára síta. Àwọn fáfá wọ̀. Ẹ̀yin tẹ́ bá wá ní the pure white lace tó fi wọ́n fine kaftan, pure white or white and gold, ó wà ní Lady K African Store. Ẹ pè mí, ẹ wá rajà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa, ó wà bí báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan, àdúrà ló gba agbára kọ́, gbogbo ẹ̀ ló wà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Gbogbo ẹ̀ pátápátá ó wà available. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni. Mo láwọn aṣọ different different ones. Ẹ wo style sí yìí, ara àwọn nínú arrival tó dé lánàá ni style tẹ́ ẹ wò yẹn. Àwọn style bíi tún wà bẹ́ẹ̀ tí mi ò já sí orí igbá. So tẹ́ bá ti pè mí, àjọṣe video call, máa fáwọn ọjà wọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra gbogbo ní gbogbo nǹkan, ó wà bí báyìí. Obì, orógbó, kúlíkúlí, kókóró, ah, kókóró aláta yẹn, oh my God, kókóró Abẹ́òkúta, ó fine ìdákú, ó wà crunchy. Ah, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn snacks sílé, pé bóyá kókóró, ẹ fẹ́ ra àwọn plantain chips, àwọn burger, peanut burger, ẹ fẹ́ ra àwọn kúlíkúlí aláta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí, mo wà available. Any country, bàbá yín send ẹ̀. So kò sí òtá kìtà nílé iṣẹ́ Lady K African Store, títí dórí bread, ẹran màálù, ẹran ògúnfe, pọ̀nmọ́, pọ̀nmọ́ wà, pọ̀nmọ́ tútù wà, pọ̀nmọ́ gbígbẹ wà, pọ̀nmọ́ tútù ó wà, pọ̀nmọ́ Ìjẹ̀bú gbígbẹ ó wà. So anything tẹ́ bá ti fẹ́, máa bọ̀. Bó dẹ̀ jẹ́ body cream náà ni, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell, kẹ́ dẹ̀ bá mi like program tí mo ṣe lọ́wọ́. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣé gan, ó dàbọ̀.